Gbèsè ni ikú jẹ́ tí gbogbo wa gbọ́dọ̀ san bó pẹ́ bóyá. Bẹ́ẹ̀ gbogbo wa náà la dágbádá ikú, ṣùgbọ́n àdúrà tí ọ̀pọ̀ ń gbà ni pé kí àwọn ṣe púpọ̀ láyé kó tóó di wípé ọlọ́jọ́ dé. Lẹ́yìn ìpapòdà òǹkọrin ẹ̀mí Àdùkẹ́ Mòrónkọ́lá Ajayi tọ́pọ̀ èèyàn mọ̀ sí Àdùkẹ́ Gold, oríṣiríṣiì awuye àti ọ̀rọ̀ àti ìròyìn ló ti jáde. Bí ọ̀pọ̀ ṣe ń sọ wípé nǹkan báyìí ló pa á làwọn kan ń sọ wípé àrùn jẹjẹrẹ ni, ọ̀pọ̀ ń sọ wípé ìju ni, àwọn kan sì ń sọ wípé ó náwó kan àrùn nínú. Bó tilẹ̀ jẹ́ wípé níbi àṣálẹ́ orin tí àwọn tí wọ́n jẹ́ olórin ẹ̀mí tí wọ́n ṣe láti fi bu ọlá fún òǹkọrin ẹ̀mí náà ní ọ̀kan lára gbajúgbajà òǹkọrin ẹ̀mí, ìyẹn Akínọlá Ayọ̀ọ́lá Michael, tí gbogbo èèyàn mọ̀ sí Aláyọ̀ Melody Singer, ti sọ àwọn ọ̀rọ̀ kan léyìí tí àwọn oníròyìn kọ̀ọ̀kan gbé jáde gẹ́gẹ́ bí ìròyìn wípé ó ṣeéṣe kó jẹ́ pé ọ̀rọ̀ tí Aláyọ̀ Melody Singer yìí sọ ló ń tọ́ka wípé ẹnìkan tàbí ìránṣẹ́ Ọlọ́run tàbí àwọn tí wọ́n jẹ́ wòlíì kan mọ̀ nípa ikú tó mú òǹkọrin ẹ̀mí Àdùkẹ́ Gold lọ. Ṣùgbọ́n ṣá, bí ìlú gángan ni ọ̀rọ̀ náà rí, nítorí ohun tó kọjú sí ẹnìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmí-ín. Èyí nìkan kọ́, níbi ètò ìsìn ìkẹyìn tí wọ́n ṣe fún olóògbé yìí, ìyẹn lálẹ́ Ọjọ́bọ̀ Thursday, ní ọ̀pọ̀lọpọ̀ ti sọ ohun tí wọ́n mọ̀ nípa òǹkọrin ẹ̀mí yìí, táwọn mọ̀lẹ́bí, ojúlùmọ̀, ará, alábàágbé, ọ̀rẹ́ àtàwọn ẹlòmí-ín tí wọ́n bá tan ti jáde wá síta láti wáá sọ ohun tí wọ́n mọ̀ nípa olóògbé náà.
Àdùkẹ́ jẹ́ nǹkan tó yẹ pé kò ń fẹ́ sọ̀rọ̀ rẹ̀ síta. Tí nǹkan bá ń ṣe, kò ń fẹ́ sọ síta nítorí àwọn èèyàn lè má sọ̀rọ̀ yìí o, because me, I will say it because sometimes tí nǹkan bá ń ṣe, ó máa ń pa mọ́ra, á wò pé òun máa sort ẹ̀ fúnra òun. Then tó máa ń sọ fún wa pé, ah, nǹkan báyìí ń ṣe òun, nǹkan báyìí ń ṣe òun, but ìgbà tó ti jẹ́ tó stage pé èèyàn ní boyfriend, we have to step back. But ó tó time kan, "Àdùkẹ́, báwo ni kí ni?" "Ẹ̀gbọ́n, ẹ má worry, ẹ̀gbọ́n, ẹ má worry." But I believe pé everything ma ó ti sort, ṣé you understand? So she keep things to herself. Ó máa ń fẹ́ sort nǹkan fúnra ẹ̀ tó fi dé stage yìí.
Ọ̀rọ̀ tí mo kàn fẹ́ sọ fún àwọn ènìyàn, nítorí pé ikú Mòrónkọ́lá ó dùn mí púpọ̀ púpọ̀ púpọ̀. Àwọn boys ẹ̀ kan mọ̀ pé tá bá ti wọlé, tá bá ń sọ̀rọ̀, wọn ọ̀rọ̀ tó máa ń lágbára la máa ń sọ ní ìmọ̀ bí àwọn boys ẹ̀ tó ti wà pẹ̀lú wa rí wà bí. Ẹ má jẹ́ kí a súnmọ́ àwọn wòlíì jù. Ẹ má jẹ́ ká súnmọ́ àwọn wòlíì jù. Má súnmọ́ pásítọ̀ di pásítọ̀ mi, pásítọ̀ mi, wòlíì mi, wòlíì mi. Ibi tí ọ̀pọ̀lọpọ̀ ti súnmọ́ wòlíì ni wọ́n ti ta òkú ẹ̀ fún ayé. Ibi tí ẹlòmíì ti súnmọ́ wòlíì ni wọ́n ti ta ẹ̀mí ẹ̀. Bíbélì náà dẹ̀ jẹ́ ká mọ̀ pé ẹni tó fi ènìyàn ẹlẹ́ran ara ṣe ìgbẹ́kẹ̀lé, asán ni. Ọ̀sán là ń ṣiṣẹ́, òru là ń gbàdúrà fẹ́ni tó bá mógo wáyé. Ẹni tí ò bá ti lè gbàdúrà lóru, ó máa sọnù, ó kàn máa sọnù ni. Ilé tó ṣe lọ sí London, mo ní jókòó sí London. Tó bá ti change life, o kò kú sí ọmọ, kò sí ọkọ. Ibẹ̀ wàá rí ẹlòmíì tí ọ̀nà tiẹ̀ máa bá tiẹ̀ dọ́gba. And again, tí nǹkan bá ń ṣe wá, ẹ jẹ́ ká máa sọ fáwọn èèyàn, má jẹ́ kẹ́nìkan tàn ẹ̀ pa pé má sọ fún yàn. Àdùkẹ́ Gold ó ní ògo tó pọ̀, ṣùgbọ́n kí ló dé tí ògo yẹn ò jáde? Mi mọ̀ bí àkànnà wọn nílùú ẹ̀tajọ wà níjọ́ kan tí mò ń sọ pé igi ò ní dàgbà lábẹ́ igi. Ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra. Ìwọ tọ́lọ́run ti fún ẹ ní ẹ̀bùn orin, wòlíì ní ẹ́. Kọ́ bí a ti ń gbàdúrà lóru. Ọ̀sán là ń ṣiṣẹ́, òru là ń gbàdúrà. Kí Ọlọ́run jẹ́ kí ọdún kó jìnnà síra wọn. Thank you, God bless you.
Ikú náà lópin ohun gbogbo ló fa bí omijé ṣe kún ojú àwọn èèyàn bámúbámú níbi ètò ìsìnkú olóògbé Ajayi Mòrónkọ́lá Àdùkẹ́ tí ó wọ káalẹ̀ sùn. Ọ̀pọ̀ mọ̀lẹ́bí, ọ̀rẹ́ àti àwọn olólùfẹ́ Àdùkẹ́ Ajayi tí ọ̀pọ̀ mọ̀ sí Àdùkẹ́ Gold ni wọ́n bú sẹ́kún lẹ́yìn tí wọ́n gbé òkú rẹ̀ dé. Àdùkẹ́ Gold tó jáde láyé ní ọ̀sẹ̀ tó kọjá nílé ìwòsàn UCH tó wà nílùú Ìbàdàn Nígbà tó ń sọ̀rọ̀, ẹnìkan tó jẹ́ ọ̀kan lára ọmọlẹ́yìn Àdùkẹ́, Michael Akande, ṣàlàyé pé gbogbo wọn pátá ni àwọn mọ ipa ńlá tí Àdùkẹ́ kó nínú ìgbésí ayé àwọn. Ó ní ó jẹ́ èèyàn kan tó jẹ́ akíkanjú tí kì í fi iṣẹ́ ṣeré, tó sì máa ń gba àwọn lámọ̀ràn wípé ó dáa kí àwọn kàwé, káwọn sì gbé ìgbé ayé tó dára, kí àwọn sì súnmọ́ Ọlọ́run. Àwọn kan tí wọ́n jọ gbé ilé sọ pé àwọn kò mọ̀ pé ìlúmọ̀ọ́ká ni nítorí ó jẹ́ èèyàn tó rẹ ara rẹ̀ sílẹ̀ púpọ̀ púpọ̀, ó jẹ́ oníwà tútù, ó dẹ̀ máa ń lọ jẹ́jẹ́ ara ẹ̀ ni. Alẹ́ Ọjọ́rú ni àwọn olórin ẹ̀mí kóra jọ pọ̀ láti ṣe ẹ̀yẹ ìkẹyìn fún òǹkọrin ẹ̀mí náà, ìyẹn Àdùkẹ́ Gold, tí ọ̀rọ̀ oríṣiríṣiì sì ń bọ́ látẹnu àwọn akọrin ọ̀hún. Lẹ́yìn èyí, Ọjọ́bọ̀ ni wọ́n ṣe ìsìn ìdágbére fún òǹkọrin ẹ̀mí náà kó tóó wáá di wípé ọjọ́ 23 oṣù kẹjọ, ọjọ́ Etí, ni ó wọ káalẹ̀ sùn níbi tí wọ́n ti fi eérú fún eérú, erùpẹ̀ fún erùpẹ̀. Bó tilẹ̀ jẹ́ wípé ọ̀kan lára àwọn mọ̀lẹ́bí olóògbé ọ̀hún tó jẹ́ ẹ̀gbọ́n fún un jẹ́ kó di mímọ̀ wípé àrùn jẹjẹrẹ ojú ara obìnrin, ìyẹn cervical cancer, ni ohun tó ṣokùnfà ikú olóògbé ọ̀hún. Ẹ̀gbọ́n rẹ̀ ọ̀hún tórúkọ rẹ̀ ń jẹ́ Pásítọ̀ Ajayi Adẹ̀rọ̀hùnmú sọ pé bàbá kan náà ló pa àwọn pọ̀. Ó ní ọdún 1993 tí bàbá àwọn kú ní ìyá Àdùkẹ́ náà jáde láyé. Ó nígbà náà ni òǹkọrin ẹ̀mí yìí ti di ọmọ òrukàn. Ó ní Badagry ni wọ́n bí olóògbé ọ̀hún sí, tí òun sì ń gbé ní Ìfàkọ̀. Ó ṣàlàyé pé ikú àwọn òbí àwọn, pàápàá nígbà tí ìyá Àdùkẹ́ papòdà, ló fà á tó fi wáá gbé lọ́dọ̀ òun. Ó ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ló wà nígbà yẹn tí ìyá rẹ̀ fi papòdà, tí òun sì fi sí ilé ẹ̀kọ́ kan tó jẹ́ ilé ẹ̀kọ́ Sànmọ́rí Comprehensive High School tó wà ní Ìfàkọ̀ nígbà tí àsìkò tó. Ó ní àwọn ẹlẹ́yinjú àánú kan ni wọ́n rán an lọ sí ilé ẹ̀kọ́ gíga fásitì ti LASU. Bákan náà ló sọ wípé ọ̀nàrẹ́bù kan, Onímọ̀lẹ̀ àti Ọpẹ́yẹmí Bámidélé, àwọn tó jẹ́ bàbá ẹ̀ gan-an níbi ìnáwó ẹ̀kọ́ gíga nìyẹn. Ọ̀rọ̀ pọ̀ tí àwọn èèyàn sọ nípa òǹkọrin ẹ̀mí ọ̀hún gẹ́gẹ́ bí irú èèyàn tó jẹ́, ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, òǹkọrin ẹ̀mí náà ni ó ti di ẹni àkọlẹ̀bò báyìí tó ti wọ káalẹ̀ sùn, kọ́lọ́run Ọba kó tẹ́ ẹ sí afẹ́fẹ́ rere. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ń jábọ̀ ìròyìn fún ìkànnì Yorùbá Gidi.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbá.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.